Wọ́n ní ohun tó ṣe àkàlàmàgbò tó fi dákun ẹ̀rín tí irú ẹ̀ bá ṣe ẹyẹ gúnugún, aráàgùn bẹ́yìn ẹ̀ ni. Adédèjì, Adédèjì ń disturb mi láti má jẹ́ senator. I want him dead. Yes, I want him dead. Mo fẹ́ kẹ́ pa ẹni tí mo rán lọ bá. He betrayed me. Ìkòkò.
Boss.
Ìkòkò.
Boss.
Ìkòkò.
Boss ma.
I want him dead.
Boss, now it is now.
Bastard ẹ ló pè mí. Hello?
Èmi.
Ikú bá mọ̀ rìn ọmọ òfúra.
Wait. Gbádébọ̀ náà ń pè mí. Honorable ni mí. Sórí iná tá a bá dá sílẹ̀ fẹ́ yẹ gúnugún. Ẹyẹ bí iná fi ń sùn. Gúdúgúdú mi, mi ò fìgbà kan túra sílẹ̀. Bẹ́ẹ̀ ni. Wait. Sórí. Adédèjì ni wọ́n máa ń pè mí. I am an honorable of the Federal Republic. Bẹ́ẹ̀ ni. Wọ́n dé. Lọ bèrè ẹni tádédèjì ń jẹ́. If you want to cross my path, squeeze you. Débi pé you will become an ant. Ask of me. Animal, get out of this phone. Idiot.
Hello? Hello? Adédèjì. Let's hang up. Ẹ̀gbọ́n ohun tó wí. Ìkọ̀kọ̀.
Boss ma.
Ìkọ̀kọ̀.
Boss ma.
Ìkọ̀kọ̀.
Boss ma.
Kill him.
I will.
Kill him for me.
I will.
As soon as possible. Hmm? Ìkọ̀kọ̀. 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 Ìkọ̀kọ̀.
Ẹ ti gọ̀. Ẹ ti slack.
Bá àgbàlagbà.
And I must tell you. Ó yẹ kí ẹ mọ̀ mi wípé ẹni of you tó bá ṣe yánmọ̀yánmọ́, yeah, you know I have opponents.
Bàbá kò sí gbẹ̀gbẹ̀. Ajé.
And no opponent must be able to face me.
6 feet.
Màá lápá.
Bá àgbàlagbà.
For you.
Bàbá wa wà pẹ̀lú yín lákọ.
Just two. If you messed up, you mess up your life. And there must not be traces. Ìgbà yẹn ló máa mọ̀ wípé I'm not just an honorable. I am Adedeji.
Pé jẹ́ nìyẹn bàbá.
Ọlọ́run sẹ́.
Hold on! Ẹ wá hold fort. Eṣinṣin tó bá kọjá nínú ilé yìí, kẹ́ ẹ hàn.
Ìkà bí kàrà wá ń ṣe. Hùwà ìkà fún wọn. Ojú àánú ti fọ́. Tìkà gangan ló kù. Bíkà bí kàrà wá ń ṣe. Hùwà ìkà, hùwà ìkà, hùwà ìkà. Ojú àánú ti Fojú di délé. Ẹ má fojú di délé. Ẹ má fojú di délé. Ẹ má fojú di délé.